4th is your day. Ìwọláyà Michael Olúwọlé Bọ́lájí. Mama Bùnmi, Mama Kẹ́hìndé, Mama Táyé, Mama Ọlájùmọ̀kẹ́, Mama Olúmídé gospel rap. Ìwọláyà wọn ní Mọ̀pámúrò, ọlọ́lá mo kí ẹ. Congratulations to you, ọlọ́lá o. Kogi State University ṣáà ló gbé pawọ́ ajé. Mama Abekis ọlọ́lá mo bàròdé. Mama tèmi wọlé Mighty, ìgbà ọdún ọdún kan ní fún ẹ. Line shall fall in pleasant places for you, mommy. You will reap the fruits of your labour lágbára Ọlọ́run. Mother for all, we celebrate you, ẹ máa pẹ́ fún wa. Ìgbà ọdún ọdún kan ní fún ẹ, Aya Bọ́lájí. Abeki sọ pé congratulations, màmá olóríire. Even Dora ti ń kí ẹ, ó ní grandma congratulations. Many more years to come, Aya Bọ́lájí. Ẹ bá wa kí ọlọ́jọ́ ìbí Aya Bọ́lájí. Ẹ bá wa kí ọlọ́jọ́ ìbí aya wọn ní Mọ̀pá. Ẹ kí màmá Bùnmi, màmá eléjì rẹ̀, màmá Ọlájùmọ̀kẹ́ o, màmá Olúmídé. Ẹ bá wa kí, ẹ bá wa kí aya Bọ́lájí. Ẹ bá wa kí, ẹ bá wa kí aya wọn ní Mọ̀pá. Ẹ kí màmá Bùnmi o, màmá eléjì rẹ̀, màmá Ọlájùmọ̀kẹ́ o, màmá Olúmídé, màmá.
Ọlọ́jọ́ ìbí.
Màmá olóríire.
Ẹ máa pẹ́ fún wa.
Màmá Bùnmi.
Ọdún kan ọlọ́jọ́ ìbí.
Màmá.
Mother for all, ẹ máa pẹ́ fún wa.
Màmá, màmá.
Ọlọ́jọ́ ìbí.
Màmá Olúmídé.
Ẹ máa pẹ́ fún
Mo sì máa jẹ́ ọmọ.
Ọlọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí.
Mother for all, ẹ máa pẹ́ fún wa.
Yeah, Mama Ọlájùmọ̀kẹ́. We wish you happy birthday, mommy.